What does not concern me or putting my nose in anybody's business. But when people come to me for help, I try my possible best to help. There are times that I go as far as using money from my business. A lot of times, self, I'll just sell some one or two things and use the money to help people do stuff when they need it because I know they just need it. So now, let me say this in Yoruba. It's not going to be interesting if I say it in English the way I'm going. Sórí ìwọ tó wá bá
Ẹ̀yin tèmi, òṣèrébìnrin tí ẹ̀ ń wò yìí tí a mọ̀ sí Ṣótáyọ̀ Ṣọ́bọ́lá tó ń ṣe fíìmù Yorùbá, ó ti ké gbàjarè síta o látàrí wípé àwọn èèyàn wọ́n fi nítorí wípé òun nice, òun máa help àwọn èèyàn, wọ́n fi ń gbà òun, wọ́n fi ń extort òun báyìí. Ó ní ó tún sí ẹni tó tiẹ̀ tún wá sí orí WhatsApp òun tó wá purọ́ gbowó lọ́wọ́ òun. Ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin òṣèré yìí.
Mi lórí WhatsApp tó pera ẹ ní onífíìmù, tó fi ọgbọ́n gba owó lọ́wọ́ mi wípé o fẹ́ sanwó school ọmọ, tó dẹ̀ kí tó fẹ́ gba, tó forúkọ ẹlòmíì gba owó lọ́wọ́ mi, tó sọ pé o fẹ́ sanwó school ọmọ, tó dẹ̀ kí ń ṣe pé ẹni yẹn ni ẹ́, àti ìwọ tó parọ́ pé ilé ẹ fẹ́ dàrú, o fẹ́ sanwó ilé, tó fi ọgbọ́n wá gba owó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe kíní yẹn, tó ní mọ̀ pé ó lè jẹ́ èèyàn kan ò ló ń fi orúkọ oríṣiríṣi èèyàn wá bá mi o, tẹ́ fi ń gba owó lọ́wọ́ mi, tẹ́ ń parọ́ pé èèyàn báyìí báyìí ní, tẹ́ ẹ̀dẹ̀ kí ń ṣe ẹni yẹn. Mo sọ ni o, mi ò fi ṣeré o. Jẹ́jẹ́ mi mo wà, ìwọ ló wá bá mi o, tó fi orúkọ olórúkọ wá gba owó lọ́wọ́ mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo nǹkan tó bá ti kó jọ, ó máa parẹ́ lójú ẹ lójijì, ó máa parẹ́ mọ́ ẹ lójú ni. Níwọ̀nba ìgbà tó bá ń fi ojú kan omi, tó bá ń fi ẹnu kan omi, gbogbo omi ara ẹ báyìí wọ́n máa gbẹ ni, ẹ̀jẹ̀ ara ẹ máa máa gbẹ ni, wọ́n máa máa rù ẹ́ kiri ni. Ìgbà mi wọ́n kàn déédéé rí pẹ́ lómi déédéé fò ṣọlẹ̀, ó kú lójijì, wọn mọ nǹkan tó ṣe é, máa ní Ọlọ́run à, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, kí nìkan. Àfọwọ́fà àwọn ẹlòmíì ni o. Ẹ jẹ́ kí àwọn tó ní ìdí help kí wọ́n rí help gbà o. Àwọn tó ní ìdìrànlọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n rí ìrànlọ́wọ́ gbà o. Bọ́ sórí ìwọ tó fẹ́ ní kó fẹ́ máa scam, tẹ́ bá scam àwọn èèyàn, máa scam àwọn èèyàn síwájú. Ẹ má dé ọ̀dọ̀ mi wá scam èmi o. Ìwọ tó wá scam mi, tó fi orúkọ olórúkọ wá gba owó lọ́wọ́ mi, pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo nǹkan tó bá wà lára ẹ tó bá mí, gbogbo ẹ máa kú lójijì ni. Gbogbo nǹkan tó bá fọwọ́ ara ẹ kó jọba ẹ, wàá fi ọwọ́ ara ẹ lù ú tà ní gbàǹjo ni. Ṣé ń ṣi èrè ni? Ẹ ń ṣi èrè ni? Ẹ mọ ibi tó yẹ kẹ́ yà sí ni.
Ẹ̀yin tèmi, kí lẹ lérò nípa ọ̀rọ̀ tí arábìnrin Ṣótáyọ̀ Ṣọ́bọ́lá yìí tí ó sọ, òṣèrébìnrin yìí tí ó sọ? Kí lẹ lérò? Ṣé kó má ṣoore mọ́ ni àbí kó tẹ̀síwájú láti máa ṣoore rẹ̀? Kí lẹ lérò? Nǹkan tẹ́ bá lérò, ẹ tẹ̀ sí fọ́nrán ibi tí a ti ń ka comment. A kò ní rí jù báyìí lọ, ó dìgbà.